Okó oyin ni, òbò oyin ni, ah, lára mi o ho ho ho. Okó oyin ni, ah, òbò oyin ni, oyin mọ́mọ́ adùn ni. Ìdọ̀ oyin ni, yé, ẹ̀pọ̀n oyin ni, ah, lára mi o ho ho hey, ọyàn oyin ni, ah, òbò oyin ni, oyin mọ́mọ́ adùn ni. Ẹ ṣe, show me love. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo kàn ní kí n tètè wá fi àsìkò yìí rán yín létí pé ìrọ̀lẹ́ ìní, ẹ pàdé mi nírọ̀lẹ́ ìní níbi tí a ti máa sọ oríṣiríṣi, torí mo lè má jáde ní Saturday àbí Sunday, so mo fẹ́ fi ìrọ̀lẹ́ ìní ṣe show yẹn. A máa sọ̀rọ̀ lórí bí obìnrin ṣe máa prepare ara ẹ̀ fún ọkùnrin láti jẹ òbò ẹ̀. Kí làwọn nǹkan tó yẹ kóbìnrin ṣe láti prepare rẹ̀ sílẹ̀ fún òbò jíjẹ? Kí ni omi òbò, kí ló ń ṣe lára ọkùnrin? Ah, mo ṣe discover pé omi òbò ṣe pàtàkì lára ọkùnrin, ó ń ṣiṣẹ́ o. Kí ni omi òbò ń ṣe ní ara ọkùnrin? Iṣẹ́ kí ni òbò máa ń ṣe? Kí ni function òbò apart from pé ó bímọ, apart from pé bóyá ó ń menstruate? Kí ni nǹkan tó tún lè ṣe? Pàápàá àwọn nǹkan tí àwọn society máa ń pè ní mágùn, nígbà tí ọkùnrin àtobìnrin bọ́ bá lẹ̀ pọ̀, kí ló ṣẹlẹ̀ tí okó fi há sínú òbò? Kí ni àwọn nǹkan tó lè fà á? A máa máa sọ ní ìrọ̀lẹ́ èní pé iṣẹ́ pàtàkì tí omi òbò ń ṣe ní ara ọkùnrin. Kí ni tí obìnrin bá fẹ́ kí wọ́n jẹ òbò òun, kí ni àwọn steps tí obìnrin láti take kí ọkùnrin tó jẹ? Kí ni taste omi òbò? Taste wo ni omi òbò tó dáa? Taste wo ni omi òbò tí ó ti pẹ̀yìn kàn, ó ti bàjẹ́? Àwọn ìtẹ́ tí ẹ bá jẹ òbò obìnrin, àwọn bí omi òbò yẹn ṣe ní láti taste, máa jẹ́ kẹ́ ẹ mọ̀, tẹ́ máa fi mọ̀ pé omi òbò yìí, omi òbò tó wà healthy ni, tẹ́ lè gbé mì. Omi òbò tẹ́ lè gbé mì, bó ṣe ń láti taste, màá sọ fún yín tó bá dìrọ̀lẹ́. Pàdé mi, a máa máa sọ function òbò. Ẹ̀yin tẹ́ ń sọ pé òbò, iṣẹ́ òbò ní agbára gidi, tẹ́ni kí n máa pàǹtí òbò, ọmọ tuntun yùngbà, ìbejì méjì òbó là gerege, olóko lójú ọmọ abẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu, oríkì ẹ̀ ni mo kì yẹn. Ẹ máa sọ importance òbò, omi òbò yẹ, báwo ni ẹ ṣe máa dá omi òbò tó ti bàjẹ́ mú mọ̀? Òórùn wo lẹ máa gbóòórùn nínú òbò tó òórùn? Báwo ló ṣe yẹ kí òbò tí ò tí ì ní problem kó rùn? Òbò tó ti ní problem, báwo ló ṣe yẹ kó rùn? Omi òbò tí ò ní problem, tó bá ṣe sí yín lẹ́nu, báwo ló ṣe yẹ kí ó rí, kó taste? Kí ni hormones, kí ni chemical tí omi òbò contain tó ń ṣiṣẹ́ fún heart, tó ń ṣiṣẹ́ fún indigestion, tó ń ṣiṣẹ́ fún mood, tó ń ṣiṣẹ́ fún ara? Gbogbo ẹ̀ la máa máa sọ ní ìrọ̀lẹ́. Ẹ pàdé mi, ọmọ yín Olúyinká TNT, níbi tí a ti máa máa sọ̀rọ̀ yẹn ní later lénìí. Then àwọn precautions, àwọn steps tó yẹ kí obìnrin take fún preparation pé ọkùnrin fẹ́ jẹ òbò ẹ̀, kí làwọn nǹkan tó yẹ kí obìnrin ṣe, àwọn nǹkan wo ló yẹ kó lò láti prepare ara ẹ̀. Then a tún máa sọ̀rọ̀ lórí step, ways tá fi ń finger obìnrin, àwọn step tó yẹ ká take láti finger obìnrin. Bá ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ọwọ́ mélòó la fi ń bẹ̀rẹ̀ láti finger obìnrin, ọwọ́ mélòó ló máa tẹ̀lé, ọwọ́ mélòó ló máa tẹ̀lé? Kí ni àwọn nǹkan tó yẹ kí ọkùnrin ṣe kó tó kí ìka bọnú òbò obìnrin? Gbogbo ẹ̀ la máa máa sọ ní èní. Ẹ pàdé mi later. Tẹ bá dẹ̀ rí anybody tó bá fẹ́ béèrè question, ẹ show me ní love now, show me love. Tá bá rí anybody tó fẹ́ béèrè question alongside bàbá ṣe ń sọ, ẹ ní àǹfààní láti béèrè any question, because èní mo ẹ ti gbọ́ gbogbo topic tí mo ní mo fẹ́ sọ lẹ́ni, torí pé mi ò ní ráyè ní weekend, so a máa ṣe àwọn topic yẹn oríṣiríṣi. Fingering, kí ni important fingering? Tẹ bá finger obìnrin, kí ni ọwọ́ máa feel nínú òbò tí okó ò lè feel? Kí ni okó máa feel nínú òbò tí ọwọ́ ò lè feel? Kí ló dé tẹ ṣe ń láti lo ọwọ́? Kí làwọn nǹkan tẹ máa feel tẹ bá ń lo ọwọ́ fi finger obìnrin? Kí làwọn nǹkan tí okó máa feel tó bá ń finger? Kí lè expect, kí lókó expect láti feel tí ó bá ń dó obìnrin? Kí ni ọwọ́ expect láti feel tó bá fi ọwọ́ finger ọkùn obìnrin? Then Kí ni àǹfààní tí omi òbò obìnrin ń ṣe ní ara tí ọkùnrin bá mú? Ìdí ta fi ń láti máa mu omi òbò dáadáa, pé nǹkan tó wà nínú ẹ̀ tó fi wúlò fara, pé ká máa mú dáadáa. Ẹ a máa máa sọ lénìí. Ẹ pàdé mi lórí ètò yẹn. Then tẹ bá rí ẹni tó ní question, ẹ lè máa mú question yìí kẹ́ máa dá jọ. A máa pàdé mi bí á títí 6, 7, ètò yẹn á bẹ̀rẹ̀. Èmi náà ni, kò sẹ́lòmíì, Yínká TNT náà ní ẹyẹ méjì ìjàṣà, ẹyẹ méjì ìjádìyẹ. Kó tó dìgbà náà, ẹ kú ìmúrasílẹ̀, ẹ kú ìrètí mi, ẹ kú ìgbáradì. Ire o, ó dàbọ̀.